Bákọ́ lẹ́fọ̀ èmi yóò máa bẹ forever yíyà àmàlà bí òkè olúwo. Kílọ̀fì wọ́n dòyìn kápá apá ò kápá. Olùgbà ìwàsíù ó gbọ́ wọ́n dòyìn kó ṣe apá ò kó ṣe. Tọ́ba lọ dòyìn kákọ̀ǹga ẹ̀kọ́ máa bínú kó ṣe ẹ̀ máa mú mi kú. Bákọ́ àwọn máa bẹ forever àmàlà bí òkè olúwo. Ẹgbẹ́ náà ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ orí. Ọ̀rọ̀ tí ń fẹ́ sọ ọ̀pọ̀ jù tọ́lọ́ lọ́yìn pọ̀ ń bí ká máa dúpẹ́ lọ́wọ́ orí o. Kòyókòyó orí ló bá ẹ ṣe. Ẹni tá a bá tẹ̀lé òun ló máa pàdé wọlé. Gbogbo ayé ló mọ̀ pé Pàṣọ lè mí tẹ̀lé. Àjùmọ́bí ìgbésí ayé tèmi Pàṣọ lè mí tẹ̀lé o. Òun ló jẹ́ kó mọ̀ mí o. Torí gbogbo bí tó ti mọ bá a sí ló ti mọ ṣàkàràbà mi àdúgbò. Nílá lówó bàbá gbogbo gámbíà. Ọkọ wọn máa ń gbòòrò mi. Á bá kọ nẹ́fà o. Èmi á máa bẹ forever láíláí. Mo dẹ̀ máa láàbí òkè Olúmọ. Rẹ́kọ̀dù mi tuntun nìyẹn. Bá kọ tó ń bọ̀ lọ́nà tí n fẹ́ ṣe lọ́sìn. Máa bẹ forever. Mo máa láàbí òkè Olúmọ. Ẹ̀yin àbá ẹ bá mi ṣàmì. Ẹnu mi tó ti ń jẹun tó dùn wò. Máma jẹ́ tó fi jẹ kóró kò mọ̀ láíláí. Bàbá tó bá lè ṣe yìí fún mi, ìyá dúpẹ́. Ẹnu mi tó ti jẹun tó ti ń jẹ o. Má jẹ́ tó fi jẹ kóró kò mọ̀ láíláí. Bàbá tó bá lè ṣe yìí fún mi, ìyá dúpẹ́. Kòyókòyó tàbí di àjọkẹ́. Ìgbọ́dún ọdún kan ní oníṣe tó kúnú sáré. Ṣọ́bọ̀ yìí kò súnmọ́ bí. Wọ́n ní kí ṣọ́bọ̀ yìí kò súnmọ́ bí. Ọmọ ìyá lẹ́jà. Ibi ṣọ́bọ̀ ìbámu ìṣòro. Ẹ àwọn làwọn lùlù kí ló dákun àlùwà. Ọba gómìnà yá yìí o. Ọba gómìnà yìí ni. Ọba gómìnà yìí ni o. Ọkọlọmọ one time Àdìgún Sàràfà ní ọmọ lóyún lòun táyé fẹ́. Òdo èmi náà ni yá ṣé yá ni wọ́n yá lèmi olùgbàyè wá sí wò ọkọ̀ Yétúndé ọ̀gá sílẹ̀dún kọ́mpútà ọ̀gá tí ẹ wà èyí. Nínú lọ́wọ́ ó dùn lẹ́yìn o. Àbú orí kò gbọdọ̀ lọ. Ọmọlọmọ ó dùn lẹ́yìn lábàbà orí kò gbọdọ̀ lọ. Ẹ wá sọ fún wọn pé ẹni oníléèwé kò gbọdọ̀ bá ránṣẹ́. Adédáná onílé àlọ́ kò gbọdọ̀ bá. Tó bá bá ránṣẹ́ o, èmi ò mọ ohun tí ó jẹ̀rẹ̀. Ìyá lọ, èmi ò fẹ́ ká burú jẹ̀rẹ̀. Ẹ ò fẹ́ ká burú jẹ̀rẹ̀ sẹ́yìn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Mo ti fẹ́ gbogbo sọ́mọ́ ìyá lọ, àmọ́ mi tí mo ti jáde wá. Iná lówó. Bàbá gbà ibi tí mo ti jáde wá, mo ní láti sọ bẹ̀ kí n tó mẹ́mẹ́ ìbílẹ̀. Wàsíù Àlàbí ọmọ pọ̀sẹ́ni. Àkùnfàkọ́ mi dùn ọ̀rọ̀ ẹsẹ̀ alẹ́ nìyí. Lágbájájú ní ọmọ jẹ̀bi ní ṣọ́bọ̀ ṣí àwọn òṣèlú.
Ọba yóò dájú mọ́ tún lè àyìn mọ́ nílẹ̀ yìí ó kàṣàwé. Ìdájú mọ́ tún lè àyìn mọ́ nílẹ̀ yìí ó kàṣàwé. Adéwálé mo ti dá kíkọ́ mo gbẹgbẹ́. Mo ti fò elégbó sétí. Wọ́n ṣe ń bá wa jẹ́ lọ́nà òun tún wá ṣe o. Mo ti jọ gẹ̀ẹ́dẹ̀ mọ́ mọ́ mi sí. Ìbínú mi yàtọ̀ bí mo rí mọ́tò máa yà o. Èmi ò ṣọ̀rẹ́ olórùn kára ẹ̀rẹ́. Ẹgbẹ́ ọlọ́pàá ìmọ́lẹ̀ bàbá Rọ́kíbá. Ó jáwọ́ sọ̀rọ̀ ní o, ọmọ tó jẹ́ mọ́ mi 50 ẹgbẹ́ bí. Tẹ̀sí o, kò.
Yòókò yóò ṣe ilẹ̀ tàbí kì í yóò ṣe. FCO ẹ kó tó ní pé màmá bímọ àìmọye ewu tí màmá ti là kọjá o. Àmọ́ òkèlè tí màmá rẹ̀ ò lè gbé mi ká. Kò ló ń kà tí màmá ti lè dànù o. Nínú oyún kó tó wà ní kọ́rọ́ ẹ̀ ká kó tó wà ní ipa àwọn èèyàn wá kí o. Wọ́n kí mọ́mì yẹn màmá ètò ìwọ̀n mọ́ òyò làmí. Nínú lówó ọ̀nàrẹ́wù lọ́jọ́ tó ní ìbímọ tuntun ló ti dọ̀tá wọn. Ee, ọmọ fẹ́ràn rákòrò ọlọ́mọ balẹ̀ jẹ́. Nínú lówó ebi pọ̀mọ́ ọmọ rẹ̀ nìkan. Ìyá àjọ ọmọ ọmọ rẹ̀ nìkan. Nínú lówó ọmọ rẹ̀ ní bọ́ọ̀ ní tọrọ. Azeez ọmọ rẹ̀ ní bọ́ọ̀ ní sísì. Ó forí òye sórí olórí. Kò wá forí òye sórí olórí mọ́. Aláṣẹ bí dáhùn ọ̀gá wa. Ọ̀gá wa nìyẹn. Àwọn náà dìde tọ́pẹ́ tó ṣẹlẹ̀. Wọ́n ní kí náà lówó. Ọ̀gá tiwa ni wọ́n máa fẹ̀nu bàrà wọ ẹjọ́ o. Iná lówó wọ́n máa fẹ̀nu bàrà wọ ẹjọ́. Iná lówó bẹ̀rẹ̀ sí ọjọ́ òkúlẹ̀. Kó jáde kan bẹ̀rẹ̀ ọjọ́. Sàfáńkò ayé tótó ayé o. Ó yẹ fún Free Entertainment ọmọ small doctor ọmọ ìyá tí ṣàṣogbọ́. Pasuma bàbá wá sílá o. Òbèsèrè bàbá tán sílẹ̀. Pasuma bàbá wá sílá. Òbèsèrè bàbá tán sílẹ̀. Ó gbọ́ ṣọ́bọ̀ yìí bàbá rọ̀ kí bá. Ìmọ̀lára tó mi kọ fújì o. Olú ṣaka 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 bùlà. Olú ṣaka. Ẹ olú ṣaka. Èmi bàbá òyìnbá ó ṣaka ṣaka. Ìmọ̀lára tó kọ fújì ṣaka. Ojú ṣaka kò ṣaka. Ọ̀pẹ́ báwo ni ìwọ ṣaka ṣaka. Ọ̀pẹ́ fara kò ṣaka. Ọjọ́ wa dání ogún kálẹ̀ mọ̀ gbàgbá tó. Nítorí ọpẹ́ fá gbogbo wa kò máa sọ pé ọ̀gá bí wọ́n dúró bí wọ́n wúre. Tìrẹ mi ká àṣà ìgbà wọn. Bí mo bẹ̀rẹ̀ bí mo wúre ọpẹ́ fá tìrẹ mi ká àṣà ìgbà wọn. Àtótó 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 arére ìbá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dákẹ́. Èmi ọlọ́pàá máa tọ́jú ọmọ mi ọ̀gá wa lọ́dún ló sí rà. Olùgbà ìwọ̀n sí aláṣẹ orí entertainment. Àbàtọ̀mọ́ tó jọmọ èyí ṣe. Wá ti máa gbọ́ o, wá ti máa gbọ́. Wá ti máa rí o, wá ti máa pé olùgbàyè tó ń jẹ́ wá sí ọ̀gọ́ Yétúndé. Ríyá entertainment bàbá ló jẹ́. Torí pé olùgbàyè wo ti wà tipẹ́ béèrè lọ́wọ́ bàbá yín. Sọ. Kẹ̀kẹ́ aṣáde kún kọ́lọ̀. Adélé ẹlùkún aṣáde kún kálẹ̀ gọ́gọ́.
Fiftieth birthday. Báwa sọ́kọ̀ mẹ́sìkáfẹ́ o, Àdìsá o. Kéèyàn tó pàdọ́ta ọdún lórí ilẹ̀ kékeré kan. Mo kọ́kọ́ kí ẹ kó oríire, kóyókóyó, bàbá ẹni tó bí kóríire. Bó ṣe ṣe 50 yìí o, wá ṣe tí wá ṣe 90 ó lágbọ́rọ̀ lọ. Onígbé ń yá àyẹ̀wò, oyè olùgbà ẹ̀, àájú àṣìlù. Ó bàbá rí àná, ọkọ̀ Yẹtúndé lọ́sọ̀ àpapọ̀ ẹ̀mẹ́sì akọrin ọba. Ìgbìyànjú mi ló jẹ́ kí n jẹ́ nìyàn, ó jẹ́ kí n pàdé ẹni. Ẹni bí ẹni tó bá mi dá sọ́ọ̀. Ìyá entertainment olùgbà ẹ̀wà sí mi. Ọkọ̀ Yẹtúndé, àbárí àná tù. Àjọṣe akọ́lọ́ máa jẹ́ ìbọn ló máa kó ọ̀gá. Ẹ jọ̀wọ́ o, Ajíbọ́lá Pasuma ọ̀gá ńlá tí wọ́n lè ọ̀gá wa. Ẹ ṣáà dúpẹ́ ṣẹ́ṣẹ́ fún wa bàbá Mọ́ríà. Ẹ ṣe kọ́ lọ́wọ́ sókè. Ṣàṣà tí ló ní fújì ló lè ṣe tí Ajíbọ́lá Pasuma kúkú ṣe fún wa.
Ó fọ́ sókè lọ́kọ̀. Ọlọ́bàbà rọ̀ ìbá ìbá bàrà kájíbọ́lá. Oníkà máa lọ, tóun bá ti ń lọ, káàkó máa tẹ̀lé o. Ìbọ́lá ọ̀gá mi Pasuma mi o. Sáà nínú nínú nínú. Agége nọ́mbà wán, ọbaṣá àti nínú ó pọ̀. Sáà nínú mi á sì ń sọ òkú kalẹ̀. Gbogbo ẹ̀ wọlé nínú ilẹ̀ tí a lè ọ̀gá tiwa. Nọ́mbà wà rè o. Ṣé ẹ bá já ẹ títí? Ẹ má gbàgbé Ọlámilékan. Àdìsá Àdébí o. Àdìsá lókòsò Ọlámilékan mi ṣe. Ọmọ alájẹ níná níná. Ọmọ níná lọ́wọ́. Ọlámilékan ọmọ níná níná níná. Àwọn ọmọ bá sáàmì mú dá ṣírò lágége. Ẹ má gbàgbé jẹjẹ fún wa, jẹjẹ fún wa. Iná lọ́wọ́, òun tí kò kí ẹ gbà, dáàdi mi ò ní wàhálẹ̀ mọ́ láéláé. Ò ní wàhálẹ̀ mọ́ láéláé. Ṣé ẹ bá jà ẹ́ títí, ẹ má gbàgbé Ọlámilékan Àdìsá o. Aṣíwájú ṣe wá ẹ̀ kó sásìkò púpọ̀. Ìjáyà kò kálẹ̀ wọn tó. Ẹ̀mẹ̀sì agẹ́rígẹ́. Ẹ̀yọ̀kún ẹ̀ kò sí èrè tí bá ṣe èrè tó, tí bá ṣe èrè tó. Ọmọdé ká nínú, bàbá ká nínú, wà ní olórí ìlànà.
Sẹ́ẹ̀tì àwọn ta ni, sẹ́ẹ̀tì àwọn dédé. Sẹ́ẹ̀tì àwọn ta ni, sẹ́ẹ̀tì àwọn dédé. Bóyá lọ́mọ pé sẹ́ẹ̀tì àwọn ta ni, sẹ́ẹ̀tì àwọn kó sílé. Sẹ́ẹ̀tì àwọn ta ni, sẹ́ẹ̀tì àwọn kó sílé. Ta lẹni tí mo ń sọ, ọ̀gá wa, olùgbàyè tó jẹ́ wá sí òun kájọ ló gba yí pẹ́ o. Ṣùwárò ìlànà tí mo fi nínú rẹ́kọ̀ọ́ mi tó ń bẹ̀ ní tàbọ̀dá mi ni. Ta lẹni tí mo ń sọ? Wọ́n ní kí n tún dá padà pé sẹ́ẹ̀tì àwọn ta ni, sẹ́ẹ̀tì àwọn dédé. Sẹ́ẹ̀tì àwọn ta ni, sẹ́ẹ̀tì àwọn níná lówó. Ọmọ ya sẹ́ẹ̀tì àwọn ta ni, sẹ́ẹ̀tì àwọn níná lówó. Ta lẹni tí mo ń sọ, ọ̀gá wa, olùgbàyè tó jẹ́ wá sí o, kájọ ló gba yí pẹ́ o. Ọkọ ọlọmọdé ṣìnà kú kalẹ̀ o. Ilé bàbá alágùdá, bàbá alágùdá o. Bàbá alábí bá sùn máa jú mọ́lá. Ẹ bàbá kú adúró tí wàá kú wá 50 my brother o. Tèmi tọ́pẹ́ small doctor kó kalẹ̀ o. Akọ́lá fọmọ olórí tèmi tọ́pẹ́. Sẹ́ẹ̀tì àwọn ta ni sẹ́ẹ̀tì àwọn nígbè. Ta lẹni tí mo ń sọ, ọ̀gá wa, olùgbàyè tó jẹ́ wá sí o, kájọ ló gba yí pẹ́ o. Bàbá rí ànàtú Oyètúndé, olùgbàyè tó jẹ́ wá sí o, kájọ ló àlàyé irọ́. Ẹ fún mi lówó WhatsApp lójú gbòòrò irọ́ o.
Ṣẹ́wọ́dà ẹ wá ṣé kì mí tẹ́lẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Inú gbogbo ní Fújì, èmi mo gbọ́n jù. Aláyé ẹyọ kan ni. Ẹ wà ó máa tó mẹ́fà gbá mi aláyé kí ló ṣẹlẹ̀. Ta lẹni tí mò ń sọ ọ̀gá wa olùgbàyè tó jẹ́ wá sí o kájọ olùgbàyè pẹ́ o. Olùgbàyè wá sí o Ọlọ́run ló yí sókè káráyé má yí wálẹ̀ o. Àjàyí mi ṣe máa yọ wájú àlùbà o. Àjàyí mi ṣe máa yọ wájú àlùbà o. Ẹjọ́ bàfọ́ bá dúró látàyé alálùmọ́lẹ̀ o. Ó kárí kẹ̀kẹ́ rábì èèyàn bàfọ́ bá lóru ló ṣe. Ó yẹ ọmọ ayélu jẹ́jẹ́ la mi pàtẹ́wọ́, jẹ́jẹ́ la mi pàtẹ́wọ́, jẹ́jẹ́ la mi pàtẹ́wọ́, lọ́mọ òtún bá wọlé. Ọmọ òtún ti gbàgbé pé wọ́n lọ wá fúnra rẹ̀ ló wá kó tó wà lọ́rùn ọmọ láti ṣíyá ní òun. Jẹ́jẹ́ wá tún jáwé adásílò, ọmọ adásílò kówó lọ. Bàbá lágége o, ó lọ bẹ́ẹ̀ ta ló jẹ́ gbogbo arúgbó